Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayakẹ́kẹ́ máa kú àlókù o. Ajílàlá ọ̀ṣọ́. Ajílàlá ọ̀ṣọ́. Kábíyèsí ó bàjẹ́ kọ́wọ́ náà àbíyèsí. Bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá fi kọ́ta. Bẹ́ẹ̀ délé ẹ bá fi kọ́ta o. Kábíyèsí. Ayaba pàtàkì. Àdúrà àgbàgbà bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí ló máa rí. Àyìndé ọmọdé ọlọ́ba bí. Ààrẹ àgbàlagbà òye. Mo ní kó ṣí ikú Yorùbá bẹ̀rẹ̀ ìtàrẹ. Ààrẹ mo ní ó ṣí ikú Yorùbá bẹ̀rẹ̀ ìtàrẹ. Òun àkọ́kọ́ jí sálá. Ààrẹ àgbàlagbà òye mi o. Ààrẹ tí ń jẹ́ ká ní ìhù. Bẹ́ẹ̀ bá máa pè é, ẹ má sọ pé ká ní ìhù, ẹ máa pè ibà. Ibà lórúkọ ààrẹ ń jẹ́. Ààrẹ gbogbo Yorùbá ní lápapọ̀. Ìbà Ganiu. Ààrẹ tí jẹ́ ká ní ìhù Adétúnú káàmì ìyàjẹrẹ. Òun àkọ́kọ́ jí sálá. Ààrẹ Ganiu Adams tèmi.
Ọ̀làyíwọlá mi láàbìbì. Kábíyèsí mi láàbìbì Ọ̀làyíwọlá gbọ́lé. Àdìsẹ́ bí Ọ̀yọ́ láàrí. Ọ̀làyíwọlá Ọ̀yọ́ kìí ṣe bí ìbáfẹ́ ní ìkọ̀ọ̀kan. Ó tún jẹ́ ọmọ lọ́jọ́ kábíyèsí Àwùjalẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ti jọ ń bára wọn ṣe àwọn méjèèjì. Wọ́n mọ kú Yorùbá dájúdájú.
Ìbejì ọmọ bá kọ́lé. Àdúrà bàbá kò ṣe fẹ́ kọ́ ló máa rí. Ọmọ bá kọ́lé ní méjì. Ó pọ̀nà tó bá lọ́wọ́ sọ. Ọlọ́run máa gbọ́, Ọlọ́run máa gbà ó. Ìrírí Ọlọ́run ó máa ṣe. Sàmúlì ìbejì ní bá kọ́lé. Ọmọ Àlàní ó. Ọmọ Jífọ̀ Àlàní ó. Àlàní ní ọmọ bá kọ́lé. Ikú ṣẹ̀dá ẹlẹ́gùṣì. Ọba Adébọ́lá Sáàyè, àwọn olè Adébọ́lá. Ọba Adé orí ẹ̀mí. Abúlé Akínmi. Ọmọ Olùṣàgbọ́lá ní ọ̀ọ́dọ́jì. Àwọn olè Adé orí ẹ̀mí. Kábíyèsí nílùú mi. Gbogbo ìpín lọ́wọ́ ẹ̀ ló wà adé pẹ́ lórí. Adé orí ọ̀mí, adé orí ọ̀mí. Ọba òye bá máa wọlé adé orí ọ̀mí. Ọmọ ní èlé àkímà adé orí ọ̀mí. Adé orí ọ̀, adé orí ọ̀mí. Alani yóò yẹ bọ̀, adé orí ọ̀mí. Kábíyèsí, kábíyèsí. Ọlámilékan Sátìrà mọ́ni. Incoming senator. Incoming senator. Ramoni Mustapha o. Àwọn ẹlẹ́mọ̀ọ́lá Ọlámilékan orí bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.